Súlẹ̀ Àlàó Màláíkà ó ní oògùn kan àjò tí ń lò tó dáhùn fún. Sẹ́nìkan ọmọ tó pamọ́ fún gbogbo èèyàn, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ díẹ̀. Sulaiman Àlàó Màláíkà, kí ló ṣe tí ètò mi fi yalù? Ọmọ oníràwọ̀ 16, the rave of the moment nínú onífújì, tá a bá yọwọ́ Wàsíù Àyìndé tán, kò tún sọ́mọ náà tí ó jẹ ọṣẹ àfẹ́yìn tí ó fi wẹ̀ lókù. Nínú ẹni tọ́lọ̀ ń gbà fún lọ́wọ́lọ́wọ́, Súlẹ̀ Àlàó ló tún top báyìí. Ṣé lówó lọ fẹ́ sọ ni? Endorsement lọ fẹ́ sọ ni? Bọ́ ọ bá ń sọ̀rọ̀ páálí onípaálí pupa lọ. Bọ́ ọ bá ń sọ̀rọ̀ citizen, ọmọ onílùú, kì í ṣe orílẹ̀-èdè kan, kì í ṣe méjì lọ́jọ́ mò ń lò ẹ̀. Bọ́ bá fẹ́ jẹun ní Canada láàárọ̀ ọ̀la, you are highly welcome ni. Bọ́ bá fẹ́ jẹun l'Amẹ́ríkà lọ́la, ó ti wà ń bẹ̀. Ọmọ onílùú tún ni nílùú London. Kí wàá ní tuntun? Bọ́ ọ bá lọ́ọ́ kọ́lé, ọba òbítíbitì ilé lẹ́yìn ìgbọ́ kọ́lé fúnra rẹ̀, ó tún kọ́lé fún ìyá ẹ̀. Ọlọ́run gbà fún Màláìkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ń fàṣírí ẹ̀ hàn yín bí ṣe ń dáa fún. Oògùn tó ṣe aláìtọ́ ọba lè sà kó tó dinú oṣù kẹfà, ó dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ gbọ́ record ẹ̀ kan tó kọ ni láìfù yẹn kọ́kọ́ rinlẹ̀, tó ní ìgbà kan lòun ń sunú búkà, ìgbà kan lòun ń kọrin àkọkù. Ẹ kábíyèsí Olódùmarè, gbogbo nǹkan wá yí bírí, Ọlọ́run sì gbà ó ṣe, Ọlọ́run ò bójú mi jẹ́. Níbo ni Màláìkà ti rí dáúlà tí ń lò? Kọ̀ wá lójijì, ó ti ń kọrin tipẹ́, ó ti ń ṣeré tipẹ́, ó ti pẹ́, kì í ṣe ní ìsìn. Kódà ó wà láàrin àwọn ọmọ kéékèèké tí ń kọrin tó jí wéré. Àájò wo ló ṣe tó gbọ́wọ́ fún un? Èyí ṣe tó jẹ́ pé ní ìsìn ni star rẹ̀ jáde. Ó ṣe jẹ́ tó fi jẹ́ pé rírí ṣe rẹ̀ ó ní agbára púpọ̀. Lónìí lẹ́gbọ̀ọ́ kò ní í dọ̀là o. Bí Màláìka ṣe jọ́ mi kì í sí mi, mo sì ń jí lò lára àjò rẹ̀. Bọ́ ọ bá níyà, ìwọ náà lè lò nú oògùn ọ̀hún. Bó o sì níyà, oògùn ọ̀hún wúlò fún ọ. Ara oògùn tí ń lò rèé o. Ọ fẹ́ràn ìyá ẹ̀ púpọ̀, ó sì ń tọ́jú ìyá ẹ̀ nínú eléré tó tọ́jú ìyá ẹ̀. Tá a bá mú Pàṣọ, àátún mú Màláìka. Kódà ebi tó tún fífẹ́ yàtọ̀ jù ni pé eléré mélòó ní gbèyà rẹ̀ nù bàálù pé màmí ẹ wá lọ lọlùdé ìlú èbó. Gbogbo ògbà tó gbẹ mọ́kà bá gbẹ̀yẹ́ yóò mú lọ. Kò dín méjì, kì í fọ̀rọ̀ àwọn aláàfáà ṣeré o. Gbogbo múra tí mo wáyé láyé, ó kéré pin èèyàn méjì mẹ́ta wọ́n lọ ṣàdúà fún ní Kàábà. Ìyẹn dúró bẹ́ẹ̀. Èyí tó wá jẹ́ pabambarì oògùn, kò gbàgbé ibi tó dò rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sàn wá. Ó ń kọjá lọ níwájú ilé Dr. Sikiru Ayinde Barrister, Ọlọ́run foríjì, Ọlọ́run gbàbọ̀ ẹ̀. Ó wá wo géètì ilé Aláàjì. Ah, ilé ọ̀gá wa rèé, ilé Bàrí rèé. Ah, ó ní kó mọ́tò dúró. Ọláwọn àáfàá sọ wípé bá àáfàá èèyàn tí ó bá kú, béèyàn bá fẹ́ kọjá níwájú ilé ẹ̀, ilá àfi kéèyàn lọ sálámọ̀ fáwọn ọmọ rẹ̀, kéèyàn sálámọ̀ sí kábàrí rẹ̀. Ó lóun fẹ́ lọ sálámọ̀ sí kábàrí Barrister, ìyẹn ó fẹ́ lọ ṣàdúrà sí ibojì ẹ̀. Tó bá kú òun bẹ̀ tán, kó kí àwọn ẹbí ẹ̀, kó fún wọn ní nǹkan. Nígbà ó wọlé, ó wo gbogbo premises, bọ́dẹ̀ ṣe ń jáde kúò lọ sọ fún wọn wípé wọ́n wàá bẹ̀rẹ̀ ẹsẹ̀ nínú ilé yìí lọ́la pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn ànábì. Gẹ́gẹ́ bí ilé ọ̀gá wa tá a gbọ́dọ̀ gbàgbé orísun wa, ó kunlé Barrister rin gidi. Kódà bí wọ́n bá sọ pé last year ni wọ́n kọ́lé wọn, àbọ̀dún yìí ni wọ́n kọ́ ilé Barrister tí wọ́n ti kọ́ láti bíi 30 something years ago, ó lè fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní bí wọ́n ṣe tún ṣe rin gidi. Kọ̀ wá fi mọ níyẹn nìkan o. Ọ gbọ́ pé ara Kollington ọ̀yá, ọ wá béèrè wípé hospital wo Kollington wà, ọ fẹ́ wà lọ. Wọ́n ní bàbá ti kú lọ hospital, wọ́n ti délé o. Lọ́ba gbé mọ́tò kọ̀lọ́lé Kollington tààràtà, ó gbé bọ́ọ̀sì ọlọ́ọ̀jà. Gbogbo ntẹnu ó máa jẹ, ìrẹsì ni o, igbá ni o, àwo ni o, tíì ni o, nǹkan kan ni o. Ó sì kúnnú bọ́ọ̀sì bámú, ó sì jálẹ̀ nílé Kollington. Ó wá yọjú sí Kollington, bàbá mo ní wàá wò yín ni, Ọlọ́run ó fún yín lálàáfíà. Ọkọ̀ ọba pò ó fún bàbá lówó. Ah, bẹ́ẹ̀ yẹn bá ń ṣerú ẹ̀ kò lè nalẹ̀, bẹ́ẹ̀ yẹn bá ń ṣe bẹ́ẹ̀ a máa lábọ̀ rẹ̀. Kápẹ́lẹ́ Kollington tọ́lọ̀ tọ́lọ̀ fún Kollington lówó, kápẹ́ ó fi sáì sáfìsì ní. Ṣìárì mi ni káwọn ọmọ Kollington ó lè rí, kí Kollington ó lè mọ̀ pé èèyàn ṣoore fóun ni. Ilé Barrister ńkọ́ tí ọ̀dágbére tó fi lọ ọbẹ̀? Béèyàn bá ṣeré kápó ṣe, béèyàn bá kù díẹ̀ káàtó, ẹja sọ fún un. Very cool headed, ọmọlúàbí oníṣúlẹ̀ Àlàó Màláìka, kó mọ́ fìwà rẹ̀ lẹ̀ o. Alẹ́ tiẹ̀ náà ọ̀ wá dáa, bóni ṣe dáa tó, ọlá rẹ̀ yóò dáa jù bẹ́ẹ̀ lọ.